Audio Jungle.
Ẹ káàsán, ẹ̀sìnkò dédé àsìkò yìí jákèjádò àgbáńlá ayé tẹ́tí náà fàní àti máa wo ìkànnì BGI TV. Akọ́lá Jímọ̀ ní àti oṣù tuntun yóò tù wá lára lágbára ṣe Èdùmàrè. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sójú wòran yín àti sétí ìgbọ̀nyín nìkànnì yìí. Olúṣọlá Oyènẹ́kàn lóní ìròyìn yín ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ọkọ̀ òfurufú títa àwọn ọmọ ogun tòfurufú lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló ti ní ìjàmbá ní ìpínlẹ̀ Port Harcourt. Ìpínlẹ̀ Jigawa ti tọwọ́ bọ gbígba àwọn òṣìṣẹ́ elétò ìlera eléyìí tí wọ́n lé ní 1,000. Orílẹ̀-èdè United Kingdom ló ti yọ ẹnìkan tó jẹ́ ìkan nínú àwọn òṣìṣẹ́ elétò ìlera tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ìlú náà tó ti yọ kúrò lẹ́nu iṣẹ́ látàrí gbígbàdúrà fún aláìsàn. Ilé-ẹjọ́ kan ní ìpínlẹ̀ Kwara ló ti ju àwọn olóyè méjì kan pẹ̀lú àwọn méjì míì sí ẹ̀wọ̀n gbére. Arákùnrin kan ló ti ń nàka àlébù sí ìkan nínú àwọn tí wọ́n jẹ́ aládé ní ìpínlẹ̀ Ògùn látàrí fífipá gba ilẹ̀ lọ́wọ́ rẹ̀. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ọkọ̀ òfurufú tológun tọmọ ogun òfurufú orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n sọ pé ó ní ìjàmbá ọkọ̀ òfurufú ọ̀hún ní Port Harcourt tí ó jẹ́ olúùlú ìpínlẹ̀ Rivers ní ọjọ́ Ẹtì Friday òní ní àárọ̀ ọjọ́ òní. Ẹni tó jẹ́ abẹnugan fún iléeṣẹ́ àwọn ọmọ ogun òfurufú lórílẹ̀‐èdè wa Nàìjíríà yun Edward Gabkwet, òun náà ló fi ìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀ nínú àtẹ̀jáde eléyìí tí ó fi léde. Nínú àtẹ̀jáde ọ̀hún náà ló sọ pé gbogbo àwọn tí wọ́n wà nínú ọkọ̀ òfurufú náà òun náà ní orí kó yọ, ṣùgbọ́n tí wọ́n ní ìfarapa lóní ráńpẹ́. Ọkọ̀ òfurufú náà ni wọ́n ní ó ní àmì ìdánimọ̀ NAF MI35P eléyìí tí wọ́n ní ìjàmbá ọ̀hún náà ṣẹlẹ̀ níbì kan aago 7 òwúrọ̀ òní ó kù ìṣẹ́jú 15 ní kété tí ọkọ̀ òfurufú ọmọ ogun ọ̀hún náà tí ó gbéra sọ, tí wọ́n sì ní àwọn márààrún tí wọ́n wà ní inú ọkọ̀ òfurufú náà ní orí kó yọ. Ẹni tó jẹ́ olórí àwọn ọmọ ogun òfurufú lórílẹ̀‐èdè wa Nàìjíríà yun Air Marshal Hasan Abubakar, òun náà ló ti wà ní ìlú Port Harcourt ọ̀hún náà láti lè fojú winá ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà tó ṣẹlẹ̀ gangan. Ìjọba ìpínlẹ̀ Jigawa ló ti bọwọ́ lu mímú àwọn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́, mímú àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ elétò ìlera tí wọ́n tó 1,000, tí wọ́n lé díẹ̀ ní 1,000 tó ti jẹ́ àwọn òṣìṣẹ́ tí wọ́n gbà wọlé gẹ́gẹ́ bí òṣìṣẹ́ ìjọba tẹ́lẹ̀ rí, tí wọ́n sì gbà wọ́n wọlé gẹ́gẹ́ bí òṣìṣẹ́ ìjọba ní ẹ̀ka ètò ìlera. Àtẹ̀jáde yìí náà ni ó jáde látọwọ́ ẹni tó jẹ́ kọmíṣánná fún ètò ìròyìn àti ọ̀dọ́ pẹ̀lú eré ìdárayá àti ohun tó ní ṣe pẹ̀lú àṣà àti ìṣe ní ìpínlẹ̀ náà, ìyún ọ̀gbẹ́ni Sagar Musa, nínú àtẹ̀jáde rẹ̀ yìí tó jáde ní ọjọ́ Ẹtì Friday òní ní ìlú Dutse. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn ìgbìmọ̀ tí ń ṣèjọba ní ìpínlẹ̀ ọ̀hún òun náà ni wọ́n tọwọ́ bọ ìwé yìí ní ọjọ́bọ̀ Thursday nínú ìpàdé wọn, ìyún ní 30 ọjọ́ oṣù kọkànlá ọdún 2023 tá a wà nínú rẹ̀ yìí. Eléyìí ni wọ́n tọwọ́ bọ̀ láti bu ọlá fún àwọn tí wọ́n lé ní 1,000 lé ní iye tí wọ́n sì di àwọn òṣìṣẹ́ elétò ìlera ní ìpínlẹ̀ náà. Bíi ká máa gbàdúrà wípé tá bá máa gbéṣẹ̀ ká máa ṣẹ̀ṣẹ̀ gbé ká sì máa ṣìṣe. Arábìnrin kan tó jẹ́ ìkan nínú àwọn nọ́ọ̀sì ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń ṣiṣẹ́ lórílẹ̀-èdè United Kingdom, òun náà ni ó ti ṣe àdúrà gbà nílé ìwòsàn eléyìí tí ó ti ń ṣiṣẹ́ níbi tí ó ti ń gbàdúrà fún kan nínú àwọn aláìsàn níbẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn náà fìdí ẹ̀ múlẹ̀, ìkan nínú àwọn dókítà lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ X rẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Ave Olúfúnmiláyọ̀ náà ló fi léde ní ọjọ́bọ̀ Thursday eléyìí tí ó sọ wípé ìkan nínú àwọn òṣìṣẹ́ elétò ìlera ìtọ́jú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà òun náà ni ó gbàgbọ́ nínú ara rẹ̀ tó sì ṣe bí wọ́n ṣe máa ń ṣe lórílẹ̀-èdè Nàìjíríà láti gbàdúrà fún aláìsàn wọn.
Ọ̀kan lára àwọn tí wọ́n fi àtẹ̀jíṣẹ́ wọn ránṣẹ́ sí abẹ́ ìpolongo ọ̀hún, òun náà ni wọ́n sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé kò tọ́ fún àwọn òṣìṣẹ́ elétò ìlera láti máa gbàdúrà fún àwọn aláìsàn bí kò ṣe kí wọ́n gbé iṣẹ́ náà fún àwọn tí wọ́n jẹ́ olùṣọ́ àgùntàn, yálà ní ti Kìrìsìtẹ́nì tàbí ẹlẹ́sìn kan ìmíì, láti lè máa gbàdúrà fún wọn. Ọjọ́ gbogbo báyìí tó lè ọjọ́ kan náà ni tòlóhùn. Adájọ́ Adẹ́nìkẹ́ Akínpẹ̀lú tó jẹ́ adájọ́ nílé ẹjọ́ gíga tó wà ní ìpínlẹ̀ Kwara ní ìlú Ìlọrin ní ọjọ́bọ̀ Thursday àná, òun náà ló ti ju sẹ́ríkì gbogbo àwọn Fúlàní eléyìí tí wọ́n mọ̀ sí Ado, tó jẹ́ olórí àwọn Fúlàní ní ìpínlẹ̀ Kwara, Alhaji Usman Adamu, àti ìkan nínú àbúrò rẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Kidado Idris ló ti jù sí ẹ̀wọ̀n gbére látàrí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n lórí ìjínigbé àti ìwà burúkú míì. Nínú àwọn ẹ̀sùn wọ̀nyí, nínú àwọn ìwádìí eléyìí tí àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ tí wọ́n fi mú fílẹ̀ tí wọ́n sì gbé wá sí ilé ẹjọ́ náà, òun náà ni ọ̀gbẹ́ni Ayọ̀ọ́lá Àkàndé ló fi gbé sẹ́ríkì àwọn Fúlàní ọ̀hún àti àwọn méjì míì wá lórí ẹ̀sùn ìjínigbé tí wọ́n fi jí arákùnrin kan tí wọ́n pè ní Abubakar Ahmed tí wọ́n jí gbé, tí wọ́n sì gba owó ìtúsílẹ̀ rẹ̀ mílíọ̀nù 1 náírà tí wọ́n gbà lọ́wọ́ rẹ̀ lẹ́yìn 20 ọjọ́ eléyìí tó lò pẹ̀lú wọn nínú igbó. Adájọ́ Akínpẹ̀lú lẹ́yìn ìwádìí lọ́tún àti lọ́sìn ló sì sọ pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí wọ́n jẹ̀bi ẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn wọ́n. Ní báyìí ni wọ́n ti ju ẹni tó jẹ́ sẹ́ríkì gbogbo àwọn Fúlàní ní ìpínlẹ̀ Kwara àti àwọn méjì míì sí àwọn gbére. Bá a ṣe ń pàkan nìkan rú ẹgbìnrin ọ̀tẹ̀. Ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ ọ̀gbẹ́ni Adéolú Ọ̀jẹ̀kẹ́mi, òun náà ni ó ti kọ ìwé ẹ̀sùn kan ránṣẹ́ sí ìkan nínú àwọn tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ igbákejì gíwá ọlọ́pàá orílẹ̀-èdè wa Nàìjíríà ti ẹ̀ka Zone 2 ní Oníkan nílùú Èkó látàrí ẹ̀sùn eléyìí tí ó fi kan ẹnìkan lórí gbígba ohun tó jẹ́ dúkìá tiẹ̀ eléyìí tó wà ní agbègbè Balógun Crescent ní Àrèpò ní ìpínlẹ̀ Ògùn. Látàrí ìwé ẹ̀sùn eléyìí tó kọ fi ránṣẹ́ eléyìí tó tí àkọ́rí ọjọ́ 6 oṣù kọkànlá tó wà ní orí rẹ̀, òun náà ló kọ fi tako ẹni tó jẹ́ kábíyèsí Olú ti Àrèpò Ọba Solomon Oyèbí àti àwọn olóyè rẹ̀ lórí gbígbìyànjú àti dúnkokò mọ́ lórí àwọn ohun tó jẹ́ dúkìá tiẹ̀. Gẹ́gẹ́ bí Ọ̀jẹ̀kẹ́mi bó ṣe sọ, ó lóun ra ààbọ̀ ilẹ̀ kan ní ọdún 2020 2011, tóun sì ra ààbọ̀ kejì mọ́ tó fi jẹ́ odindi pílọ́ọ̀tì ilẹ̀ kan ní ọdún 2016. Àṣẹ̀yìnwó ṣẹ̀yìnbọ̀ náà ni ó bẹ̀rẹ̀ ní ṣàlàyé wípé láti ọjọ́ 3 oṣù kọkànlá yún ọjọ́bọ̀ ọdún 2023 tá a wà nínú rẹ̀ yìí ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní dúnkokò mọ́ òun lẹ́yìn ìgbà tí òun ti ń gbé inú ilé òun tí àwọn àbọ̀ pílọ̀tì eléyìí tó sì wà níbẹ̀ tó sì bẹ̀rẹ̀ sí ní dúnkokò mọ́ òun wípé àwọn ni àwọn nílẹ̀. Nínú àtẹ̀jáde àti àwọn ọ̀rọ̀ eléyìí tó kọ fi ta tó fi lòdì sí Olú ti Arépo tó kọ sí igbákejì gíwọ́ ọlọ́pàá náà ló sọ wípé òun ra pílọ̀tì ilẹ̀ kan àkọ́kọ́ ní mílíọ̀nù 5.3, tóun sì ra ìkejì ní mílíọ̀nù 10 látọwọ́ arákùnrin kan tó ń jẹ́ Olúṣẹ́gun Ọláìtàn Ògúngbẹ̀sán. Ní báyìí ìròyìn náà ti di ọwọ́ àwọn ọlọ́pàá tí wọ́n sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí. Ẹ̀yin ará, bàbá dọ́gbọ̀n ọjọ́ a kò, kódà bá a dọ́gbọ̀n oṣù a kò, àti wọnú ìparí ọdún náà nìyẹn. Ẹ jẹ́ ká ṣe gbogbo ẹ̀ níwọ̀n tún ìwọ̀n ṣe, ká má ṣeré tà sá láàrin oṣù 11, ká má sá láàrin oṣù kan. Ayọ̀ tá a fi wọnú ọdún yìí náà la fi jáde láṣẹ Èdùmàrè. Yóò ṣeé ṣe o. Ẹ má gbàgbé fún àwọn ìròyìn síwájú sí i àti àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan, ẹ máa kàn sí wa lójú àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, Instagram Gbàgede Ìmọ̀ _22. Yóò ṣeéṣe kí a tó máa lọ, ẹ jẹ́ gbọ́ kókó onú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àwọn márùn-ún tí wọ́n wà nínú ọkọ̀ òfurufú tàwọn ọmọ ogun òfurufú orílẹ̀-èdè wa Nàìjíríà eléyìí tó jáwó lulẹ̀, òun náà ni wọ́n sọ wípé wọ́n wà láyé ṣùgbọ́n wọ́n kàn ní ìfarapa díẹ̀ ni.
Ìjọba ìpínlẹ̀ Jigawa ti tọwọ́ bọ ìwé eléyìí tí ó yan àwọn ẹ̀ṣọ́ àwọn eléyìí tí ó yan àwọn òṣìṣẹ́ elétò ìlera tuntun tí wọ́n lé ní 1,000. Ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tó jẹ́ ẹ̀kan lára àwọn ẹ̀ṣọ́ elétò ìlera tó ń ṣiṣẹ́ lórílẹ̀-èdè United Kingdom ni wọ́n ti dá padà sí ilé látàrí gbígbàdúrà fún aláìsàn. Ilé-ẹjọ́ gíga ní ìpínlẹ̀ Kwara ti ju sẹ́ríkì gbogbo àwọn Fúlàní ní ìpínlẹ̀ Kwara àti àwọn méjì míì sí ẹ̀wọ̀n gbére. Arákùnrin kan ló ti ń nàka àlébù sí kábíyèsí Olú ti Arépo látàrí fífi ipá gba ilẹ̀ lọ́wọ́ rẹ̀. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ò ní ju báyìí lọ fún tọ̀sán ní. Olúṣọlá Oyènẹ́kan ló ti mú ìròyìn náà wá sí ojúwòrán àti sétí ìgbọ̀nyín. Ẹ ṣeun bí ẹ ti ń wò wá. Àkó àlàjẹ oṣù tuntun.
Audio Jungle. Audio Jungle.